Yẹ mo gbé mo kú ẹ kò yẹ kó jẹ́ ipò kejì. Ojú episode 20 rèé. Ẹ jẹ́ àtúkànlẹ̀ bí arábìnrin tí ń sọ̀rọ̀ lọ lọ́wọ́ ṣe pé orúkọ akẹ́kọ̀ọ́ tó ṣe ipò kejì, tó ní ẹni tó ṣe ipò kejì nínú ìdíje ìfagagbága yìí náà ni Ọmọtọ́lání Adékìmá. Àwọn èèyàn dìde, wọ́n pàtẹ́wọ́. Inú ìyá Tọ́lání tí ń ṣe vice principal ilé ẹ̀kọ́ yìí dùn, inú principal náà dùn, ṣùgbọ́n ìyá Tọ́lání ní èrò kan nínú ọkàn rẹ̀ wípé ìbádẹ́jọ́ ọmọ mi ló gbé ipò kíní o. Eléyìí ló yọ nínú ojú rẹ̀. Ibi tí àwọn èèyàn ti ń pàtẹ́wọ́ táláyọ̀ ń yọ̀ yìí náà ni ìyá kan ti fò dìde. Ìyá náà máa jẹ́ ìyá ọ̀kẹ́. Ìyá yìí ti ń bá vice principal tí ń ṣe ìyá Tọ́lání ṣiṣẹ́ látìgbà tí Tọ́lání ti wà ní kókó. Ìyá yìí pariwo, yé, kò yẹ kó jẹ́pò kejì, ah, eh, bẹ́ẹ̀ ló ń kúrú ló ń ga. Gbogbo bí ìyá yìí ṣe ń ṣe yìí, vice principal tí ń ṣe ìyá Tọ́lání àti principal wọ́n ṣàkíyèsí ayọ̀ tí àwọn èèyàn ń yọ̀ lọ́tùn lósì àti bí Tọ́lání ṣe ń sọ̀rọ̀ lọ lọ́wọ́. Ibẹ̀ ni ọkàn vice principal ìyá Tọ́lání àti principal wà. Ṣùgbọ́n láàrin kan, màmá yìí ṣàtúnṣọ. Etí vice principal gbọ́ àwọn ohun tí ń dún lẹ́yìn àwọn ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ìyá yìí níwọ̀nba díẹ̀, torí màmá ò fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, ṣùgbọ́n ìyá Tọ́lání gbọ́ yẹn dájú, ló bá ní, "Ah, màmá." Àsìkò tí ìyá Tọ́lání ti ṣe vice principal yí ojú sẹ́yìn náà ni principal náà kọjú sí màmá. "Màmá, kí ló dé? Èmi ti ń rí yín tẹ́ ń lọ ṣègbọ̀nsẹ̀, tẹ́ ń bọ̀ látàárọ̀ bí ẹ̀ẹ̀mẹrin tí mo ti rí yín. Ṣé kìí ṣe pé ooru inú mú yín àbí òyì inú mú yín? Ṣé kò sí?" Gbogbo bí vice principal ṣe ń fi jẹ̀lẹ́ńkẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ màmá yìí, bẹ́ẹ̀ náà ni màmá ranjú sọ̀kan tí ń ṣe láàrin kan. Màmá yìí yí padà bíi kó máa mú eré lọ. Ibi tó méré lọ, vice principal mọ́ o, bẹ́ẹ̀ náà ni principal mọ́. Ṣùgbọ́n torí pé tòyí ṣì ń lọ lọ́wọ́, ilé ẹ̀kọ́ wọn sì ni wọ́n ń pè lọ́wọ́. Ara ta vice principal, ó fa màmá, ó sì fìdí rẹ̀ lílẹ̀. "Ẹ jókòó síbẹ̀, kí ló ṣe yín náà? Ẹ rí pé tó ń lọ lọ́wọ́ ni, ṣé fẹ́ bá ẹ rí pé ìwé wa ló ń pè lọ́wọ́ ni? Ẹ̀gbọ́n àwọn èèyàn tí ń wò wá bẹ́ẹ̀ yẹn, kí ló ṣe yín, màmá? Ṣe ti pé ẹ̀ ń ṣarán? Ṣé kò sí?" Màmá yìí náà ṣáà ṣe. Nígbà tí vice principal rí bí màmá ṣe ń ṣe, ó ní, "Màmá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nǹkan tó bá ń ṣe yín, ẹ jẹ́ ká sọ tá a bá parí ètò yìí. Gbogbo àgbáyé ní ń wò wá o. Àbí ṣé ẹ máa lọ dúró sínú mọ́tò kí dẹ́rẹ́bà wà pẹ̀lú yín?" Màmá ní, "Ẹ ẹ màmá, màá lọ dúró." Principal ní, "Màmá Tọ́lání, vice principal, ẹ jẹ́ kí màmá yìí dúró. Ọkàn mi ò balẹ̀ wípé kẹ́ ẹ ní kí wọ́n lọ sídìí mọ́tò. Tó bá lọ ìdí mọ́tò, táwa sì ti wo ètò lọ, tó bá kọ̀ déédéé já wọlé, tó wá ṣe nǹkan kan, gbàgede láwa yìí o." Wọ́n rọra ń sọ àwọn ọ̀rọ̀ yìí kẹ́lẹ́kẹ́lẹ́. Báyìí ni màmá ṣe jókòó. Gbogbo bí eléyìí ṣe ń lọ lọ́wọ́, Tọ́lání ń sọ̀rọ̀ rẹ̀ lọ. Nígbà tí Tọ́lání kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó fi ọwọ́ síwájú orí rẹ̀ bí ìgbà tó jẹ́ wípé gbogbo ohun tó fẹ́ sọ sá kúrò lórí rẹ̀. Àsìkò tí Tọ́lání sì ń ṣe eléyìí náà ni màmá ń ṣe àrà tí ń dá. Ìyá Tọ́lání tí ń ṣe vice principal pàápàá ò tiẹ̀ rojú ráyè wo ọmọ rẹ̀ tààrà. Láàrin kan tí Tọ́lání ṣe báyìí, arábìnrin tí ń sọ̀rọ̀ náà fi ọwọ́ sí lára, ó ṣàdúrà fún nínú ọkàn rẹ̀. Tọ́lání gbé ọwọ́ kúrò níwájú orí rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó ní, "Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe ètò yìí, tẹ́ ẹ fún mi ní àǹfààní àti àwọn ẹ̀bùn oríṣiríṣi tí mi tiẹ̀ lérò wípé màá ní ní ọjọ́ orí mi yìí." Ó ṣàdúrà fún àwọn elétò. Ó kí principal àti vice principal tí ń ṣe ìyá rẹ̀ fún iṣẹ́ ribiribi tí ìyá rẹ̀ ṣe lórí wípé òun ń kàwé lásìkò tí ẹ kó òun kàwé àti oríṣiríṣi. Ó kí Mr Samson tí ń ṣe science teacher fún iṣẹ́ ńlá Tó ṣe lórí òun bákan náà. Ó kí àwọn olùkọ́ tó wà lórí ìjókòó, ó kí màmá Ọ̀kẹ́ fún bó ṣe ti ń tọ́jú òun láti kékeré. Gbogbo àsìkò tí ọmọ yìí ń sọ̀rọ̀ yìí, ara màmá Ọ̀kẹ́ ò tí ì balẹ̀ náà, ń ṣàṣe hmm, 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 bí ẹni títọ̀ ń jó tó fẹ́ lọ́tọ̀ tó sì jẹ́ kó dìde lọ́tọ̀. Lẹ́yìn náà, Tọ́lání kọjú sí Ojú. Ó ní ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi láti rí ìwọ Ojú Ìrètí Òpin ní òní. Ìyàlẹ́nu tó sì jẹ́ fún mi náà ni wípé mi ò mọ̀ wípé a ó tún pàdé. Nítorí èmi rẹ láti máa ń lọ fún irú ìfagagbága báyìí láti ìgbà tó o ti wà nílé ẹ̀kọ́ wa. Inú mi wá dùn wípé a tún ní àǹfààní àti ríra. Ibi tí Tọ́lání ti ń sọ̀rọ̀ lọ, ó kọjú sí ọ̀dọ̀ Ojú, ó ń rìn lọ ọ̀dọ̀ Ojú. Nínú ọkàn Tọ́lání, ó fẹ́ lọ dì mọ́ Ojú. Báyìí ni ìyá yìí ṣe fò dìde. Bó ṣe fò dìde láàárín gbogbo èrò, ó fa Tọ́lání padà. Bó ṣe ń fa Tọ́lání padà náà ni vice principal tí ń ṣe ìyá Tọ́lání fa màmá náà wípé, kí ló ń ṣe wọ́n ọmọbìnrin kẹ́ ẹ̀? Gbogbo ayé sì ní ń wò wá. Bó ṣe ń gbìyànjú àti fa màmá yìí padà, màmá yìí ní ẹ ẹ rárá, kò gbọ́dọ̀ dì mọ́ o, kò gbọ́dọ̀ dì mọ́ o. Eléyìí ti jẹ́ kí oníkálukú máa wò wípé irú kí leléyìí, ṣé ìyá yìí ní ọdẹ orí ni? Kí ló lè máa ṣẹlẹ̀? Ṣùgbọ́n arábìnrin tí ń ṣètò lọ́wọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbà gẹ́gẹ́ bí MC, Master of Ceremony, ó ní, Tọ́lání, má ṣe yọnu, màmá àgbà ò fẹ́ kó o tí ì kúrò níbi tó ti ń sọ̀rọ̀ yìí, ó yá, kó máa sọ̀rọ̀ ẹ lọ. Bí vice principal ṣe rí ọ̀nà tí MC gbé ọ̀rọ̀ yìí gbà, òun náà sáré kóra jọ, ṣùgbọ́n nínú rẹ̀ inú ń bí wípé kí ló ń ṣe màmá ìtorí Ọlọ́run, kí ni wàhálà yìí náà? Ó jókòó, màmá náà jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó fi ọwọ́ di màmá náà mú mọ́lẹ̀ wípé ó ò dìde mí bá. Màmá ní tèmi yé mi o, tèmi yé mi o. Bẹ́ẹ̀ ni ń sọ tèmi yé mi o, tèmi yé mi o, ṣùgbọ́n gbogbo tèmi yé mi tí ìyá yìí ń sọ yìí kò yé màmá Tọ́lání. Tọ́lání tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ó ní, mo kí ẹ kú oríire, mo fẹ́ bọ̀ ọ́ lọ́wọ́ kí n sì dì mọ́ ni mo ṣe dìde, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn tí ń ṣètò ṣe sọ, ń parí ọ̀rọ̀ mi. Tọ́lání kí Ojú, ó kí àwọn òbí rẹ̀, ó sì kí iléèwé tó mú Ojú wá. Báyìí ní Tọ́lání ṣe padà. Bó ṣe ń padà sórí àga, ó sì bẹ̀rẹ̀ sí ní sunkún. Ohun tó pa Tọ́lání lẹ́kún kò sí ẹni tó mọ̀. Báyìí ní Tọ́lání ṣe lọ jókòó sí ẹ̀gbẹ́ ìyá rẹ̀. Lẹ́yìn náà, arábìnrin tí ń sọ̀rọ̀ gba microphone. Ó ní kú oríire, ó sì pẹ́ kún ayọ̀ bákan náà, mo sì kí ẹ̀yin òbí rẹ̀ náà kú oríire. Ní báyìí, àsìkò ti tó láti pe akẹ́kọ̀ọ́ tó jáwé olúborí lónìí. Náà ni Ojúọlápé Ìrètí Òpin. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí MC sọ gbólóhùn yìí, gbogbo àwọn èèyàn dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́. Lójijì ní ìyá Ọ̀kẹ́ pariwo, "Àgbẹ̀dọ̀, àgbẹ̀dọ̀!" Pẹ̀lú bí ó ṣe ń fi gbogbo ara sọ gbólóhùn yìí náà ní orí àwọn kan ń dìde lórí ìjókòó, tí ara àwọn kan sì ń ṣẹ́ gìrì. Lẹ́sẹ̀kẹsẹ̀, MC pe àwọn tí ń fún àwọn èèyàn ní ìtọ́jú àkọ́kọ́, first aid, pé ó jọ wípé ẹ ní láti bá wa gbé ìyá yìí kúrò níbí nísinsìnyí lọ sí ilé ìwòsàn, bóyá ó ní nǹkan kan tó ti ń dà wọ́n láàmú láàgọ́ ara kí wọ́n tó wá síbí. Báyìí ni wọ́n ṣe gbé màmá jáde. Gbogbo èyí tí à ń sọ yìí, ara vice principal balẹ̀ mọ́ àti principal, gbogbo ọ̀rọ̀ náà ti fẹ́ẹ́ dàrú mọ́ ọ lójú. Kódà gbogbo àwọn àrà tí màmá Ọ̀kẹ́ dá níbi ayẹyẹ yóò jẹ́ kí wọ́n tiẹ̀ lè gbádùn ìnáwó àtòríire tí ọmọ wọn ń ṣe. Lẹ́yìn tí wọ́n gbé ìyá Ọ̀kẹ́ lọ sílé ìwòsàn, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn náà? Ẹ tẹ̀síwájú sí episode 21. Ẹ dákun, bá a máa love, kẹ́ máa like, máa share. Ẹ ṣé.